Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
You are single? You are single. Wow, that's good. I'm also a single. If you don't mind, you understand. You see this life, you meet your partner at anywhere. You understand? So the way I see you, Mama, I feel like we have.
Ìjọba.
I feel like I just want to say, will you marry me?
Just like that?
Sorry. I
Marry you? You are seeing me for the first time and you are telling me you want to marry me.
I don't mean, see, it's because I'm real. I'm not fake. I don't want to toast you.
You don't want to toast me. What are you doing?
I don't want to toast you like, hey, I will be lying, say I'm so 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 person. I'm not a proud person.
Proud person.
Yes, I'm a real. So, I be kind with Marufu.
So who are you?
Are you not educated?
O lè fẹ́ fẹ́ mi báyìí ṣá.
You are not educated.
I am educated.
You are not educated.
I am a graduate.
You are graduate and you are not here English.
English ni kí ló ń sọ?
All right.
Ọ̀rọ̀ àbá.
All right. See, allow me in your life and enjoy. Let us be enjoying life together. You see, fine, but tá a bá yọ ìlà kúrò.
Àbí ìlà yẹn gan wà spa.
Okay, ìlà, you see, èmi tẹ̀rọ pé I think that ìlà will be disqualify me. But I don't know.
Ìlà máa ní English, ìlà ò ní English ni.
Disqualified already.
Eh?
Ìlà ní English now.
It's it's Tarabama.
What is Tara what?
Don't mind my Tarabama.
Tarabama.
I'm not mad. Yeah, I'm mad because of you.
You are mad because of me.
Yes. Are you accepted?
Níbo?
Owó wà ní kò sí wàhálà.
Níbo? Accept níbo?
Oya, hug me for me to know you are accepted.
Tí bá fún ẹ gbàjú. Hug me. Kí ló fẹ́ fi hug mi? Ẹrù tí ẹ wò ó gbogbo eléyìí.
Ibi tó ń pa mí gẹ̀gẹ̀ ni.
Àjọ o.
Ẹrù ò bà ẹ́.
That's what is killing me.
O fẹ́ dúró sórí ibi, o fẹ́ para ẹ̀ ni.
Okay, don't use just don't mind my condition or whatever it is.
Condition ó rọ lápá ni.
Use this Tunde Ednut opportunity birthday to accept me.
To accept you. Okay, mo accept.
Wow! Thank you.
Ojú ẹ ló yẹ ká wá tó ojú yìí tó yí bí ojú ẹlẹ́yìn.
Ah, God. Thank you, everyone.
Are you happy now?
I'm happy. So Yes.
Because kò síbi téèyàn ti lè rọ́pò ẹ̀. So ẹ mọ̀ pé birthday Tunde Ednut là ń ṣe lẹ́yìn.
We will be using that one.
Ẹ jẹ́ kó yé wọn pé bùkátà wà ń bẹ̀.
You will be.
Àwọn máa gbé.
I will carry her.
Òun náà tó ti rí ẹrù tó tó yìí, ó mọ̀ pé bùkátà wà Ṣé wọn náà ò rí mi láti dùn?
I will carry the Ah, ẹ̀dùn gan.
Carry, I carry back, I carry front. Ó ti mọ̀ pé ẹrù nìyẹn.
You get back, ah, you get front. I can't leave am.
Ṣé ti wà ókè báyìí?
I'm okay. So date wo ni ká mú?
Àfún kí ni?
Láti ṣe kí nìyẹn?
Wedding.
Ṣé ká bẹ̀rẹ̀ láti jọmọ́ bínú.
Wedding, ẹ ṣe ń Ẹ ti ráwọn èèyàn.
Ṣé mọ̀ pé Tunde Ednut ti ẹ̀ẹ́dẹ̀ tá wà yìí?
Okay. Ká kúkú lo àwọn rice wọn.
A máa náwó, a máa ṣe gbogbo bí mo dẹ̀ ṣe wà ní ilẹ̀ fífi mo mọ́ nìkan. So can you just help her with just 500K?
Ẹ pa 500.
500,000.
You are too compassionate.
Ẹ ò Túndé birthday Túndé náà ni.
Ẹ kí wàá lè ṣẹlẹ̀ sí? A máa náwó mẹ́rin ṣáà ní náwó ni.
Àwọn kí ló ṣe 500? Ó sọ.
Mo ní ìdí ẹ̀ ní kó sọnù.
Ẹ máa Ṣé mi?
Wàá rí ni ó máa rí. Mhm.
Ok, kí n fún 500.
₦500 kọ́ o.
Wọ́n ti ní kí n má màá rí. Àní ìmà rí.
Àwa má rí o. Kò ṣe ní má rí.
Mo ní mi má.
Èmi gan wọkọ̀. Ṣé wọ́n ẹ̀mí ni?
Ẹ má gbà mí o.
Èmi gan wọkọ̀ torí ọkọ mo ṣe wá bílẹ̀ ní. Ò ní má rí.
Ọkọ tí wọ́n tó bá yẹn
Èmi ti jáde, wọ́n dẹ̀ sọ fún mi pé ẹni tó bá ti kọ́kọ́ kọ ẹnu sí mi báyìí, ọkọ mi nìyẹn. So torí pé wọ́n ló kọ́ kẹnu sí mi bí ìwọ ni. For life ni, kò síbi tó ń lọ.
Slip of tongue ni ọ̀rẹ́.
Bẹ̀bẹ̀ mo ní mi fẹ́ fẹ́ yàwó.
Ó máa fẹ́ o, ó máa fẹ́ lè yìí.
Ẹ má gbà mí, ẹ̀yin ITV. Ẹ má gbà mí.
Ó máa rẹ́rù ó máa rẹ́rù, ó máa rí abuké tẹrùtẹrù ní o.
Kò fẹ́ yàwó tọ́wọ́ yín wà
Ẹ tá bá ti lè yọ tí ọ̀rọ̀ 500 kúrò.
Èló wá ní ká gé sí?
Èwo ni gígé ká mọ̀ fowó sí owó kọ́ nífẹ̀ẹ́.
Love, ah, ní Nàìjíríà tàwa.
Natural love ló dáa.
Ṣé mi jẹ́ ìyàwó àbí mo jákọ̀ bí ọmọ ẹ̀?
Natural love ló dáa.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ìlú bo ni love? Ìlú wo ló ti wá?
It's a love of heaven now.
Love of heaven. Heaven gan mọ̀ pé kò sí fẹ́.
So abeg, let's remove money and let's continue our love.
Mo ti gbọ́.
Love.
Wọ́n ti already sọ fún mi náà ní pé ẹni tó wá ti kọ́kọ́ toast mi náà lọ́kọ mi.
Ẹ bẹ́ẹ̀ ni.
So together.
Nítorí sọ fẹ́mi náà ni pé ẹni tẹ́mi náà bá pàdé níbi birthday Children not that is the person that will be married and is the person that will change my life.
Èmi wá ni.
Eh.
Ọ̀nà wo mo fẹ́ fi change life?
Ah, you dey carry my bùkátà ná.
Àwọn olóṣì lórí bùkátà, ó sì mọ̀ pé léyìí gan fúnra rẹ̀ bùkátà.
Màá ṣe dáadáa.
Wàá ṣe dáadáa lọ́nà wo?
I will perform well.
Perform.
I will be performing well. Mo máa strong. Màá lọ màá gbó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.